Mọ̀ pé mo máa ń sọ dáadáa pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ìran Yorùbá níṣẹ́ ló ń pọ́n. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó fẹ́ràn ìran Yorùbá, ló fi ń fi àṣírí ìkọ̀kọ̀, àṣírí ìkọ̀kọ̀ tí ọ̀tá fi ń jẹ ìran Yorùbá níyà, lọ́lọ́run ọba mi fi ń tú àṣírí wọn. Àwọn tí ò yẹ kí Yorùbá máa sọ̀rọ̀ àṣírí fún, àwọn tí ò yẹ kí Yorùbá máa fi ọ̀rọ̀ lọ̀, tá à ń fọ̀rọ̀ lọ̀ wọ́n, tó jẹ́ pé àwọn ló lọ ń gbé ọ̀rọ̀ wa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀tá tí ò fẹ́ kí ìran Yorùbá ó bú ó rójú ráyè lọ ilé ayé wọn, tàbí àwọn tán rán wá láti ìjọba ìka wọn, tán rán wá láti camp àwọn ọ̀tá wá sí ọ̀dọ̀ Yorùbá pé ẹ lọ́ máa monitor wọn, tá a rò pé ènìyàn ni wọ́n, tá a rò pé èèyàn gidi ni wọ́n, tí Yorùbá tá a wá ń tú ọkàn wa jáde fún wọn, tá a wá ń tú ọkàn wa jáde fún wọn, bí a ti ń tú ọkàn jáde náà ń download ẹ̀ fáwọn ọ̀tá. Ẹ rí pé tiwa tọ́pẹ́, Ọlọ́run ń tú àṣírí wọn. Ọlọ́run ti ń tú àṣírí àwọn kan tipẹ́tipẹ́ kó tó wá dórí ìmáàmù Yahoo tí gbogbo wa mọ̀ dáadáa, tí ń pera rẹ̀ ní Àdúrà Gbèmí. Bẹ́ẹ̀ ni, níbi tó wọlé sí wa lára dé, ó ti dọ́dọ̀ ọba, ó ti dọ́dọ̀ ìjòyè, ń pa kúlẹ̀kúlẹ̀ kiri, ń gbà award, gbà award, ó gbà award títí tí ó gba Ahmadu Bello bàbá ẹ̀, picture Ahmadu Bello bàbá ẹ̀ ní award. Nígbà yẹn làwa ti ń fún láti gbàjarè síta kó tó wá rí pé a tún wá rí àmì. Àwọn kan pè mí lénìí, ìjà ọ̀tẹ̀ ní ìjà ọ̀tẹ̀, torí pé kò pè yín ní, torí pé kò ṣe kí ni mo ní, kì í ṣe pé kò pè wá, àwa gan la sá fún nígbà tá a rí pé oníyanjú ni, pé epo làwárù, pé aṣọ àlà ní Yorùbá láwọ̀ kó má ta epo sí la sá fún ìmáàmù. Ní mo ti sọ fún yín pé ní February, inú mi dùn, èmi àti ìkan ògúnná gbòǹgbò ojúlówó ọmọ Yorùbá, nígbà tá a rí lórí TikTok tí àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, àwọn tó ti ra níyè, àwọn tó ti fọ́ ojú inú, tó ti fọ́ etí ìta, àwọn tẹ́tí inú wọn ti di, tá a bá ń download ẹ̀ sórí TikTok, tí ń pera ẹ̀ ní national leader for Yorùbá nation. Làwa, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo pè é n tó dẹ̀ sọ fún mi ń gbà yẹn, mo ti sọ síta fún yín pé kí n má dáhùn o, àwọn ọmọ Mufti Ìwó ló fẹ́ bá wọn lórúkọ jẹ́, àwọn ló ń ṣó ló ń send kíní yẹn, òun mọ nǹkan kan pa ẹ o, àwọn wàsílì òun ló send. Nígbà tó ń ti lọ sọ́dọ̀ Olúwo, tó ń ti blast Olúwo náà, ti ń wá ọ̀nà tó ti fẹ́ blackmail òun, kí àṣírí tó wá tún nígbà tó sọ pé bàbá Akíntóyè rán òun lọ sí tó fẹ́ gba almost been 8 or 9 million, pé àwa bí márùn fẹ́ fi rìnrìn àjò lọ sí Gabon, Senegal àti Burkina, kílẹ̀ tí porúkọ ìlú yìí, Africos. Yorùbá, tọ́lọ́run bá ti fọ̀tá àwọn wọ̀n wá, ṣe ló yẹ kájọ dáwọ́ papọ̀. Èyí tá a máa Lùkú ká Lùkú, èyí tá a máa jù sọ́sà kájú. Ọlọ́run ò fi ìyà ọ̀sà jẹ wá, bẹ́ẹ̀ ni kò fi ìyà òkun jẹ wá. Àwọn ẹja ńlá ńlá tẹ́bi ń padà ń wà nínú òkun yẹn. Ọ̀tá tá a bá rí, èyí tó yẹ tá a máa jù sọ́sà, tá a máa jù sókun ni, kí ìran Yorùbá bá lè ní ìsinmi. Àwọn ẹja ńlá tí ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, àwọn ẹja ńlá tí ń domi òmìnira Yorùbá rú, tá èyí a bá lè fi kọ́ gbé, ká gé orí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀. Torí ẹni bá ní kẹ́nìyàn tó ń lé ikú sí èèyàn, tí ènìyàn bá yára ṣáájú ẹ̀, ká fi ṣe ẹni yára lògùn gbè. Torí bàbá yìí, epo ata ilẹ̀ Yorùbá ó máa bí. Bí epo ata ilẹ̀ Yorùbá ò bá bí, epo ata Èkìtì ó máa bí, ó máa bí. Odidi mọ́tò tó gbé lọ lẹ́kìtì mi báyìí, ó máa bí. Bàbá Akíntóyè, wọn àgbé mọ́tò fún bàbá Akíntóyè o. Bàbá tí fi arúgbó ọjọ́, bàbá wà lórí system paraparaparapara 24 hours. Sunday Ìgbòho tán fọ́lé ẹ̀, tán fọ̀nà ẹ̀, kò gba mọ́tò. This man gbé mọ́tò lọ, sugar mouth. Yorùbá, ẹja kíyè sára o, ẹja kíyè sára. Bíbélì tèmi gbàgbọ́ tí mo mọ̀, mi mọ̀ bóyá wà nínú Àlùkùránì, mo dẹ̀ mọ̀ kó máa wà nínú odù Ifá tó ní ẹ máa wádìí ohun gbogbo. Ó tẹ̀ tó sọ ní kan bí kan ní ká máa fi ẹ̀mí dán ẹ̀mí wò. Láyé àtijọ́, àwọn bàbá wa náà máa ń fi agbára dán agbára wò bóyá jẹ̀ ní òní, torí pé òmìnira tó mú wa lára wọ̀mùwọ́mú la fi kórúlú pọ̀ mọ́ ṣàpà. Ìyá mi kan, mo gbọ́ nínú comment lẹ́ni, ó ní nígbà tá à ń rìnrìn àjò yẹ, bàbá sọ àwọn sódò, oríṣiríṣi ẹja náà kó, ejò ń bẹ nínú ẹ̀, àkekèé ń bẹ nínú ẹ̀. Ṣé ejò ní ká pé chief imam ní àdúrà mi gbà Ìlọrin, àbí àkekèé, àbí paramọ́lẹ̀? Ìbéèrè tí àwọn ọmọ Ìlọrin sì ní kí n máa béèrè ni wípé ní mọ́ṣáláṣí wo náà ti rí wo ní wàláwà ní ìmáàmù Yorùbá land? Torí tán bá rí èèyàn ní láwà ní ìmáàmù Yorùbá land ní Ìlọrin, ó yẹ kó lè popular dáadáa, torí àwa ti lọ ní the last one tá a kúrò lọ́dọ̀ ń tá a rí tó rú wa lójú. Thank God we have afa in our means. Àwa jáde, akọjá palace emir síwájú, kọjá fẹ́tàmọ̀ sí wọn. Ìyẹn àwa park, àwa béèrè ọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ilé chief imam Yorùbá là ń lọ.
Tá máa darí wa, tá máa darí wa, wọ́n darí wa padà sílé Chief Imam Ìlọrin. He did not recognize in Ìlọrin. So àwọn ọmọ Ìlọrin ló ní ká béèrè mọ́ṣáláṣí tó ti wé ní láwàní tó ti fi di Chief Imam Yorùbá nílọrin, bóyá inú ṣọ́ọ̀ṣì dẹ̀ẹ̀dán ti ta àmì òróró lé lórí pé látòní lọ, ọmọ jẹ́ Chief Imam Yorùbá ní Ìlọrin. We want to know, we want to know. Again, ìbéèrè tó yẹ kí àwọn ọmọ Yorùbá tó máa bí ọdún ṣe mọ̀ pé ìlòkulò là ń lo aṣọ tí èèyàn bá ṣiṣẹ́ fún, ìnákúnà là ń ná owó tí ènìyàn bá làágùn sí. Ìlòkulò là ń wọ aṣọ tí ènìyàn ò bá ṣiṣẹ́ fún. Làwọn bàbá wa tún wá dá padà pé ìnákúnà là ń ná owó tí ènìyàn bá làágùn sí. We need to know. Bàbá tó sọ̀rọ̀ láàárọ̀ yẹ, ó ló sọ wípé document kan wà tá ń gbé lọ sí United Nations, tá ń gbé lọ sí Commonwealth, tá ń gbé lọ sí OAU, African Union, àbí tá tún gbé lọ ibo náà tún gbé lọ sí. Ó ló dárúkọ ẹ̀, ó ló sọ fóun pé ₦1 million lówó ti tòun, torí pé ọ̀rọ̀ òmìnira yẹ ká bàbá yẹ lára. Ó wá 1 million yẹ kan, ó kò lè lọ́wọ́. Kẹ́nìyàn tó gbéra láti Àkúrẹ́ lọ́ máa báyàn ní Ìlọrin ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Bàbá mi Àkàlàmọ̀gbò, yóò dáa fún yóò òní tìyín. You are welcome, sir. Bàbá mi Prince Adébáyọ̀, you are welcome. Ẹ̀yin bàbá mi tẹ̀ ń wọlé, ẹ má bínú pé Johnson and Johnson, ah, màá gbẹ̀bùn lénìí, màá gbẹ̀bùn lénìí. You are welcome. Màá gbowó weekend lénìí. Èmi náà fẹ́ sọ̀rọ̀ àmì di chief imam. Ọ̀rọ̀ chief imam dàbí ọlọ́pàá ni. Bọ́lọ́pàá bá wá kí ẹ, wàá fún lówó. Bó bá dẹ̀ jẹ́ wọn náà lọ kí ọlọ́pàá, ṣùgbọ́n mo pàdé àwọn ọlọ́pàá lọ́nà, wọ́n fún mi lówó. Mo break record yẹn. Oh my God. Kámú tẹrẹ kúrò, kámú tàwàdà kúrò sà, torí Yorùbá ní pé n tó bá dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Tí ọmọ Yorùbá ò bá tí ì mọ̀ pé the only hope that we the Yorùbá we have is our freedom. Tí ó rọrùn ní kéèyàn tó máa gbéra látàkúrẹ́ máa lọ sí Ìlọrin, torí pé ó mú un tán pè ní orílẹ̀-èdè Yorùbá, pé kí Yorùbá tiẹ̀ ní òmìnira. Bàbá tó ń lọ láti Àkúrẹ́ yìí, tí ìmọ̀ọ́mù bá máa jù lọ nínú kó gbọdún kan, tó bá máa jù lọ ni o. Tí orú bàbá yẹn bá lè múra, tí ìmọ̀ọ́mù máa bèrè 700, tó máa bèrè 750, tó máa bèrè 200, tó máa bèrè 500, tí bàbá yẹn dẹ̀ ń kólé tó ń kólé lọ́wọ́ pé kí iṣẹ́ lè máa ṣe. All the Yorùbás, including the kábíyèsí, it is because our kábíyèsí keep quiet ló jẹ́ kí orú chief ìmọ̀ọ́mù máa gbá wa. Ṣe ló yẹ káwọn ọba wa dọwọ́ bojú pé ọmọ àtọ̀húnrìn wa ń pera ẹ̀ ní Yorùbá leaders? Ìyá ènìyàn tuntun jẹ́ Yorùbá, nígbà tó jẹ́ pé Yorùbá wípé àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ìyẹn ni pé kò sí àgbà ní ìlú ní ilẹ̀ Yorùbá mọ́. That is why give the Imamu Abdulrahman Usman wàá máa claim leader in Yorùbá land, call himself a national leader of Yorùbás, tó ń pàdé ọ̀dọ̀ àwọn ọba wa kiri, lọ́sọ̀dọ̀ Ọbásanjọ́, lọ́sọ̀dọ̀ Bọ̀dé George, lọ́sọ̀dọ̀ Oyinlọ́lá, lọ́sọ̀dọ̀ Arẹ́gbẹ́ṣọlá, tó ń pàdé wọn. Níjọ́ ká lọ sílé ọ̀dọ̀ wọn, á lọ sílé ọ̀dọ̀ ẹ̀. Àwọn kílẹ̀ máa pé a ṣe album ni tẹ máa gbélé yẹ lórí center table. Báwa ṣe wọlé báyìí lárí mbẹ, bẹ́ẹ̀ mi ṣe gbé nìyẹn kíkí máa wo fọ́tò àwọn olóṣèlú tí mò ń wò mẹ́. Ó wá sọ̀rọ̀ míì, ló bá ní kí n gbé kíní wa, kí n gbé kíní wa. Bó ṣe gbà lọ́wọ́ mi tó ní ṣe bí pọ́fẹ́ mú kan bẹ́ẹ̀, kò dá padà fẹ́mi mọ́. Ẹ̀yìn ń ṣe àtúgbòkò sí tó mọ̀ pé mi ò lè lọ gbé mẹ́ ló gbé sí. It is because you know pé àwọn olóṣèlú tí mò ń rí mbẹ̀ yìí, tí ì ṣe fọ́tò tẹ́nìyàn ti yà tipẹ́tipẹ́, tó jẹ́ pé current picture, ẹni tó bá wù èèyàn lèèyàn tẹ̀lé ya fọ́tò fún pẹ̀lú ẹ̀. Bó bá wù mí báyìí, mo lè dọ̀lá báyìí kí n lọ bá gómìnà wa mi báyìí pé, "Ah, Abíọ́dún, ó yá, mo fẹ́ ya fọ́tò pẹ̀lú ẹ." Ìbéèrè tó yẹ kó ọmọ Yorùbá máa bí bàbá yẹn ní pé kì í ṣọwọ́ òun nìkan ló ti gba ₦1 million. Ó máa gba owó yẹn káàkiri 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 ni. Ẹ má gbàgbé, mo dẹ̀ sọ fún yín pé bàbá yẹn sọ pé òun ní ìwé kan tó ń fẹ́ publish síta ń gbà yẹn lọ́hùn, ṣe the history of the Yorùbás. Nígbà tá a dọ́dọ̀ ẹ̀, mo kọ́ Ológunlolúwa, Ológunlolúwa, mo kọ́ ìyá yìí, ọmọọba Adéjọkẹ́, Ọ̀túnba Ìròbodò wà lórí call pẹ̀lú wa. Ó tún kó èèyàn kan, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lórí call pẹ̀lú wa tí o mọ̀. Abẹ́ bàbá yìí tí o ní ọ̀ǹtí tó ń bá rí owó òun. Nígbà tí mo lọ sọ́dọ̀ Adéjọkẹ́ Adéọlá, àwọn yẹn ń sọ fún wípé, "Bàbá, the front introduction of the book and the last page, ẹ jẹ́ káwọn rí." Àwọn ẹni wọn lè mọ̀ báwọn ṣe máa sọ fọmọ Yorùbá tó wúyẹ pé láàrin ọjọ́ kan wúyẹ máa pé tó bá ti jẹ́ pé ìwé tó máa ṣe wá lóore ni. Ó ní ọmọ Yorùbá fẹ́ fọgbọ́n gbà lọ́wọ́ òun ni, kò gbéwé yẹn lẹ̀. Lára ìwé yẹn ló ti wá ń dọ́gbọ́n gba owó tó ní wọ́n ń gbé lọ sí United Nations. Ẹ bá wa bí bàbá yẹn léèrè, the chief imam, the yahoo imam, àti rí yahoo pastor, àti rí yahoo imam in this Yorùbá nations. Abẹ́ ti gbàgbé Bankole ni? Ẹ ti gbàgbé? Mo ti rán yín létí. Yahoo imam Abdulrahman Usman, Ak Àdúrà Gbèmí, ìjọ wo ló fẹ́ lọ sí United Nations yẹn láti bí ọdún bíi 2 sẹ́yìn? Àbí wọ́n ti gbé ìwé yẹn náà dé United Nations ni? Ṣé wọ́n ti gbé ìwé yẹn dé United Nations ni, tó dẹ̀ ti gbowó lọ rẹpẹtẹ lọ́wọ́ ọmọ Yorùbá? Àwọn tó sọ wípé bàbá Akíntóyè ń gbowó, bàbá Akíntóyè ń gbowó, wọ́n parọ́. Èrèdí tí mo sọ pé wọ́n parọ́ ni wípé àwọn tó so mọ́ bàbá yìí lọ́sẹ̀ tó sọ pé àwọn ṣiṣẹ́ pẹ̀lú bàbá, àwọn ṣiṣẹ́ pẹ̀lú bàbá, àwọn tó so mọ́ olóyè Ìgbòho lẹ́yìn, àwọn gangan ní kí ọ̀rọ̀ kan ti ń dáná rú, àwọ̀ ọ̀rọ̀ kan ti ń dọ̀bẹ́nù, tí ń forúkọ bàbá oníbàbá gbowó kiri. Adéníran gbà lójú àwa yìí, we are four in number ní sitting room ọmọ Adéyẹmọ ní Kútọ́nù. Èkó sojú masbi tó faraya rẹpẹrẹpẹ. Let us say the reality. Orú owó document tí àáfàá Àdúrà Gbèmí Umar Ismail Umar Abdulrahman tó fẹ́ gbé lọ sí United Nations, bóyá owó ni owó ticket ni ò tí ì pé ni, bóyá owó plane ni ò tí ì pé ni, káwa ọmọ Yorùbá lè tètè mọ̀ bá ṣe máa da kó jáde síta kó wá sọ. Èrèdí tí mi ò tí fi gbé document yẹn lọ rèé. Kì í ṣe kó máa parade àdó àwọn ọba wa káàkiri nígbà tó ti rí pé àwọn bàbá àti tí òun ti kó ìpayà sínú ọkàn àwọn bàbá àti tiwa, àwọn bàbá àti òun wọ́n ti kó àyà àwọn ọba títí wa jẹ́. Ó wá ń lo avenue yẹn láti máa lọ sọ́dọ̀ wọn. It is a disgrace to the all the Yorùbá. Mo rí ọba ọ̀dọ́, kì í ṣe gbogbo ọba lọ́ba náà tó ń dì mọ́ ọba, tó ń dì mọ́ ọba, tó ń wọ́ọ̀gì ọba. It is not all the obas. Láyé àtijọ́, bọ́ba bá ṣe kéré, bọ́ba bá kéré jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní tó ní Olúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ ẹni tó ń ṣe. Kábíyèsí Olódùmarè Abdulrahman, ó gbọ́dọ̀ jáde síta kó explain document Yorùbá tó lóun fẹ́ gbé jáde yẹ, tó torí ẹ̀ tó ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Ṣé ọ̀la ló fẹ́ gbé lọ ní, àbí ọ̀túnla, àbí ijọ́ 4? Ṣé ọ̀la ni, àbí ọ̀túnla, àbí ijọ́ 4? Bàbá mi was not in YSDM. Wọ́n kó àwọn group kan jọ, wọ́n pè ní Yorùbá Superior kìíní kan religion group. Ṣé mo gbà ṣá? That group contain babaláwo, contain pastor, contain àwọn mùsùlùmí, táwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ń fi tayọ̀tayọ̀ ṣe. Tí n bá rí poster wọn, màá gbé wájú jáde síta. Bàbá yìí ló dàrú, this man ló dàrú. Lọ́pọ̀lọpọ̀ ti sọ pé ṣé máa ń wùwà bí ọmọ ọkọ ṣá? Ṣé ẹ̀dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni máa yìí? Ṣùgbọ́n ìgbà yẹn lọ́wọ́ àwa nínú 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 àwọn nínú nínú òun nìkan láàrin tó ń jáde síta nígbà yẹn náà ni ìyá Kogi wọlé. Òun ọjọ́ kan lòun àti ìyá Kogi àti èmi la pàdé. Ibi tá a ti pàdé, mo fi pamọ́ lẹ́nìí. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ṣé ẹ ti gbàgbé? Máyì náà ló ń gbé àpótí ẹ̀rí tó ń gbé pa ẹ̀yìn kiri. Ẹ ti gbàgbé? Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ṣùgbọ́n ọmọ Yorùbá gbẹ́dọ̀ béèrè document yẹ tá ẹ fẹ́ submit ní United Nations, document tẹ́ ti ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, oní 1 million, oní 2 million, oní 500, oní 800, oní 750, oní 200, oní 100, oní 150, oní 2.5 million. Ṣé owó yẹ ò tí ì pé ni? Ká lè mọ̀ bá ṣe máa sáré da. Olè Fúlàní ń pa wá, Fúlàní tó ń jà wá lólè. Àwọn kan sọ wípé ẹ gbọ́, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ gbọ́, torí mo mọ ìlà tó wà lójú bàbá wa Ọlá Akíntọ́lá, Ọlágòkè Ládòkè Akíntọ́lá. Mo mọ ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ bàbá yẹn. Ọba Ṣọ̀ún àná tó kú, mo mọrú ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ wọn. Ẹ gbọ́, ṣé ọ̀dọ̀ yín náà ti kọrú ìlà yẹn? Àbí Ọ̀yọ́ náà ti ń kọ́? Àbí Ṣakí? Àbí Ìsẹ́yìn? Àbí Igbó Ọ̀rà? Àbí ẹ̀yin Ìgbómìnà ní kọ́? Ókè, wọ́n ní àwọn Ẹ̀gbá ni o. Ẹgbẹ́ ṣe lóòótọ́? Ṣé ìlà Ẹ̀gbá ni? Ṣé àwọn Ẹ̀gbá ló ń kọ́? Mo ti rẹ́ni tó sọ pé rárá, àwọn Ìjẹ̀bú ni o. Gbọ́, ṣé Ìjẹ̀bú ló ń kọ́? Wọ́n ní àwọn Rẹ́mọ ni. Ẹ̀há no, àwọn Rẹ́mọ ní kì í ṣe àwọn, fáwọn Ẹ̀gbádò ni, àwọn Yewa ni. Àbí àwọn ní rárá, kì í ṣe àwọn Yewa, wọ́n ní Ìjẹ̀ṣà ni, àwọn Ìjẹ̀ṣà, ọmọ ọwọ́ ọmọ Ọbọ̀kún ló ń kọ́. Mo ní rárá, torí ìtàkùn tó sọgbà ló so légbédé tàwọn àtàwa. Àwọn kan láwọn Èkìtì ni. Mo ní rárá, Èkìtì ń kọrú ìlà mẹ́ta bẹ́yẹn. Mo dẹ̀ mọ àwọn Òdó dáadáa, mo mọ Ìlàjẹ, mo mọ Àkókó, mo mọ Ìkálẹ̀ títí dé Arígídí, wọ́n ń kọrú ìlà bẹ́yẹn. Ẹni bá sọ pé ilẹ̀ Yorùbá náà ti ń kọ́, ìlà àwọn Fúlàní ni. Ẹsẹ̀ wọ́n ní ìlà àwọn Sudan ni, àwọn Fúlàní láti Mali, Sudan ni. This man is not a Yorùbá man. Ó wá ń jà wá lólè ni. Bàbá tó sọ̀rọ̀ lánàá, nígbà tá a parí ọ̀rọ̀ tán, tí mo bẹ̀rẹ̀ ìrìn àrìnyè tí mo máa ń rìn káàkiri, torí ẹ̀yin ọmọ Yorùbá náà lè sọ pé àrìnyè ni máa rìn.
Bàbá yẹn wọ́n ní bàbá Èkìtì, àwọn rántí nǹkan méjì táwọn fẹ́ sọ fún mi. Mo ní mi ò fẹ́ ká ẹ sọ fún mi nìkan, ẹ mo fẹ́ kí etí ọmọ Yorùbá gbọ́, ká má máa ní pé àhesọ àhesọ ọ̀rọ̀ ni. Àwọn receipt ń bẹ lọ́wọ́ mi o. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ bọ̀, torí Yorùbá nípa ẹni bá lọ ló bá kú. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ bọ̀ kí n tó pe bàbá yẹn. Ṣé mo pé bàbá yẹn sọ lẹ́ẹ̀kan láàárọ̀, màá tún pé wọn, màá tún bí wọ́n léèrè ń sí pé ó ló sọ wípé bàbá Akíntóyè àti Sunday Ìgbòho lè wọ Nàìjíríà mọ́, torí ẹ̀ ló ń fi wá di national leader of Yorùbá land, pé nínú àwọn Ìjẹ̀ṣà ló ní pélé. Yes, mo mọ ṣé pélé alábàjá ni àbí pélé olóró, pé Sunday Ìgbòho àti bàbá Akíntóyè ò lè wọ Nàìjíríà mọ́, torí ẹ̀ ló ń fi wá di national leader, pé nínú gbogbo senator, nínú gbogbo gómìnà tó ń wá, máa pè yín bàbá, nínú gbogbo gómìnà tó ń wá, òun nìkan ló sì rí. Ẹ jẹ́ bá ń bẹ síbi mọ́, mo fẹ́ jẹ senator. Wèrè, ọmọ ìrankíran, ọmọ apààyàn. Ẹ ló bàbá mi, ẹ mọ̀ kú iṣẹ́ ìní.
Kí lẹ wí?
Mo lẹ́ mọ̀ kú iṣẹ́ ìní.
Ẹ ṣé gan.
Ẹ mọ̀ kú weekend.
Ẹ kú iṣẹ́ náà.
Ohun tẹ́ ẹ fi ṣe weekend kù ẹ tí ì fẹ́ mi o.
Ẹ Ẹ máa gbọ́.
Àmọ́ gbà. Nu ẹni.
Mo ní màá sọ sínú fóònù wa.
Irọ́, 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 ó ti yẹ kó yé yín. Nu ṣe tẹ́ ti ṣe weekend fún chief imam, ẹ ṣe tèmi náà fún mi. Ẹ bá mi sọ̀rọ̀ kan lé ní ọwọ́ àárọ̀ yẹn sà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní ọ̀rọ̀ tá a sọ, ẹlẹ́ran ti nǹkan méjì, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ojúlówó ọmọ Yorùbá tí ò ní ìlà Fúlàní lójú, wọn gbọ́ yín.
Ok sir. Ẹ ṣé gan. So mo kí bàbá wa Professor Banji Akíntóyè.
Wọ́n gbọ́ yín sà.
Mo sì kí olórí ogun wa, Chief Doctor CSI.
Òòṣà.
Òòṣà.
Tíṣẹ̀ ń tẹ̀síwájú.
Tíṣẹ̀ ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ Fúlàní.
Kẹ́nikẹ́ni ò lè pa náà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ kí ààrẹ wa tuntun,
Gani Alágbàlá.
Gani Alágbàlá.
Ó ń gbọ́.
Àti igbákejì wọn àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
Yeah. So àwọn nǹkan tí ó kù tí mo fẹ́ fi kún ni wípé nígbà tí.
Ẹ bàbá o, bàbá, bàbá, ẹ jọ, kẹ́ tó máa sọ méjì tó ẹ fẹ́ fi kún yẹn, mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan lọ́wọ́ yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láwọn ò gbọ́. Mo ní ẹ sọ kankan lánàá pé bàbá yẹn sọ wípé, mo fẹ́ kẹ́ ẹ túbẹ̀ sọ pé bàbá Akíntóyè o àti Sunday Ìgbòho pé wọn lè wá Nàìjíríà mọ́. Ṣé lóòótọ́ ni bó ṣe sọ? Mo fẹ́ kẹ́ ẹ sọ káwọn ọmọ Yorùbá gbọ́.
Bẹ́ẹ̀ni, bó ṣe sọ fún mi nìyẹn.
Pé
Ó ní bàbá Akíntóyè àti Sunday Ìgbòho pé wọn ò lè wá Nàìjíríà mọ́, pé tán bá pé wọ́n ṣe ń fẹsẹ̀ sí Nàìjíríà báyìí, tán máa gbé wọn.
Lẹ́yìn ìgbà yẹn, kí ló máa ṣẹlẹ̀ sà?
Ẹ̀hẹ́n, ó lóun ló wá jẹ́ olórí Yorùbá Nation nísìnyí, pé òun ni leader. Pé òun ni leader. So gbàdó sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ wá kọ́ mi lóminú pé ah, ah.
Ah, ó dàbí pé wọ́n fún yín nípò kan.
Ẹ ó ní ó lóun máa fún mi ní gómìnà Ondo State.
Hey, Your Excellency.
Ó lóun wà ní council. Wọ́n sọ fún wọn ní council pé kán fi mí ṣe gómìnà Ondo State. Pé tó wá ń sọ àwọn nǹkan tó wà ń bẹ, àǹfààní tó wà ń bẹ. Mo ní aṣọ, mo ní sà, mo ní I'm a conservative person. Mo ní gbogbo wọn yẹn, mo ní mi ò nífẹ̀ẹ́ sí pé because tí n bá ní mo kí wọ́n bọ kíní wọn yẹn, àwọn tí mo torí ẹ̀ ń jà ń kọ́.
Bàbá mi o.
Ó ṣà ń kọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ó ṣà ń kọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ẹ jẹ́ ń gbọ́ mi sà.
Rárá, mo ní kílẹ̀ wí?
Ẹ sọ̀rọ̀ nípa document kan láàárọ̀.
Ẹ̀hẹ́n, yẹn document tó lòun mú lọ.
Ibo lẹ́ni ẹ̀yìn àtàwọn gbé document yẹn lọ? Ṣe bẹ́yìn àtàwọn lẹ́nu lọ?
Ó ní wọ́n máa gbé lọ sí USA, wọ́n á gbé lọ sí UN, United Nations àti àwọn countries méjì tó kù. Wọ́n á ti fẹ́ láti fọwọ́ sí Yorùbá Nation, láti accept ẹ̀.
Èló lẹ́yìn dá?
Ó wá ní kí n mú, ó ní iye tí èmi máa san tó jẹ́ kíní tèmi máa san pé ó jẹ́ ₦1 million.
Ẹ dẹ̀ kó fún wọn.
Mo dẹ̀ ní ₦1 million, ó ní ẹ ah, ṣùgbọ́n á ní òkè pé màá wá.
Ok, ẹ dẹ̀ ṣé ẹ ti wá kó fún wọn?
Mo fún.
Ok, ẹ dẹ̀ padà béèrè bóyá owó yẹn ò tó láti gun plane lọ sí United Nations àti America? Ẹ dẹ̀ béèrè?
Kí ló wí?
Mo ní bóyá owó yẹn ni ò tó ní 150 ní wọn fi ti gbéwèé yẹn lọ.
Ọ, ṣé mọ̀ pé ìgbà tó sọ pé contribution tèmi jẹ́ 1 million, ó mì pé ó máa gbowó lọ́wọ́ àwọn nìkan, àwọn èèyàn kan.
Ah, Ọlọ́run o. Ọ̀ya, méjì méjì tẹ́lẹ̀ gbàgbé.
Tó bá ti sọ pé contribution tèmi jẹ́ 1 million, ìyẹn mi ní pé àwọn kan ó máa gbowó lọ́wọ́ àwọn kan.
ẹ pọ̀ Ìyẹn mí ni pé ẹ pọ̀ tẹ́ tán fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Lódùmarè must be Mo fẹ́ lọ sí Ghana lọ́la, 2 million lówó ẹ o. 2 million ní contribution ti tiẹ̀. Méjì tẹ́lẹ̀ fẹ́ fi kún, bàbá mi, méjì tẹ́lẹ̀ fẹ́ fi kún. Kí lè di kéèyàn máa múra 2 million lẹ̀?
Òun ni pé ṣé àwọn pé láàárọ̀ ẹ béèrè lọ́ọ̀ mi pé báwo ni mo ṣe mọ Chief Imam Ìlọrin.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
So, nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé mo jẹ́ bá rántí pé mo send text message kan sí yín either sí ní WhatsApp, I think WhatsApp ni, tí mo ní, "I thank you for forcing me to know this man." Tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ ni.
Pé "I thank you for forcing me to know this man." Ìyẹn ni pé ìgbà tí mo tiraka tiraka títí láti connect mọ́ yín tí mi ò rí yín, tóbìnrin kan dẹ̀ wá sọ̀dọ̀ mi, tó dẹ̀ tó dẹ̀ fún mi ní nọ́mbà, ó dẹ̀ fún mi ní nọ́mbà Chief Imam.
tó introduce ẹ̀ sí yín.
Obìnrin náà complain bó ṣe ń gbowó lọ́wọ́ òun. So well, mo ṣáà so ibi tí ìrìn àjò èmi àti Chief Imam ti bẹ̀rẹ̀ nìyẹn. So the second thing ni pé ó ní nígbà ìgbà tí mo lọ sí security meeting tó ń sọ yẹn nílọrin, tó ń fi tí àwọn man o war tó ń fi fún lóyè. Ó wá sọ pé ó wá sọ pé Hello?
Please don't blame anybody. Please, Prince Adé.
Hello?
Mo ń bọ̀ sà, ẹ dúró sà, ẹ dúró sà. Prince Adé, please don't blame anybody. Ṣe gbọ́ mi? N tá à ń pè ní òmìnira yìí, ó mọ múláyà ẹni everybody jọra wa lọ. Bàbá tí ẹ̀ ń wò yìí, Nàìjíríà ti gbá àmà má wọn lórí ní gbogbo ọ̀nà ló fi mú bàbá lára pé kí òmìnira wáyé kó délé. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí náà, ẹ̀yin náà ti fọ́, ẹ ti fọ́ sọ́wọ́ àwọn kan rí. Ṣe gbọ́ mi? Bàbá tó sọ̀rọ̀ yìí, ó ní tí Nàìjíríà fojú wọn rí. Owó tí bàbá yìí ò gbà, owó pension wọn, 29 million, Nàìjíríà ló ti gbà á, 29 million. Ṣé tẹ̀nìyàn bá ní 29 million lọ́wọ́, tí irú èmi bá ní lẹ́yìn orí ẹ̀ lọ́wọ́, màá lọ wo gómìnà kan, màá dẹ̀ gbé gbẹ́jú fún àbẹ̀rẹ̀ ẹjọ́. Bọ́jẹ́ senator ló pàdé mi lọ́nà, màá gbé gbájú fún kó lè mọ̀ pé owó ń gùn mí. 9 million, ká máa sọ pé 29 million. Ó ní tí Nàìjíríà ṣe fún bàbá yìí tó jẹ́ kí ọ̀rọ̀ òmìnira yẹ kó mọ̀ múláyà wọn. Please don't blame them. Ẹni tá a rò pé èèyàn tó jẹ́ pé ẹranko ni ní kẹjẹ ká bá wí. Mo ń gbọ́ yín, bàbá mi.
So nígbà ìgbà man o war yẹn tó ń prepare fún tí mo lọ sọ́dọ̀ ẹ̀, ó wá ń sọ fún mi
Tẹ́ ní belt yín lẹ fún wọn, tí belt yín ra wọn tó ráǹdì ẹ̀ lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni, ó sọ pé nígbà yẹn pé tóun bá ti gba commander, pé general commander, ó ní any army barracks tóun bá ti dé, òun á kàn command wọn pé ó yá, hand over.
Man o war, man o war, a máa pàṣẹ fún army.
Wọ́n á sọ pé ó yá, pé kán hand over.
Mo gbọ́ yín, bàbá.
Nígbà kan ó wá pè mí, ó wá sọ fún mi pé kí n mú owó wá tí òun á fi já bíríìjì Lọ́kọ́jà Ìjẹ̀bà. Mo dẹ̀ ní, ah, mo ní bàbá, mo ní ẹnìkan tó sọ pé òun máa kó ní nǹkan tóun máa ṣe sí tóun á fi já kínní yẹn. Ah, ó ní ìyẹn ò ṣiṣẹ́, ó ní nǹkan kan pé àwọn ti tẹ̀sẹ̀ pé ọkàn so mo á ní.
Ó yẹ ká lọ gbé màá yìí.
Mo á bẹ̀rẹ̀
Tinubu, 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 ìmáàmù Ìlọrin, ó ló fẹ́ já bíríìjì Jẹ́bà, ó fẹ́ máa fi man o war máa fi threaten army. Mo ń gbọ́ yín, bàbá mi.
So ló wá ní pé mo á bẹ̀rẹ̀ lọ́ọ̀ pé èló ni kí n mú wá. Ó wá sọ, mo á ní wẹ̀, mo ní bàbá.
Èló ló ní kẹ́ mú wá? Èló ló ní kẹ́ mú wá sà? Èló ní?
Mi ò tẹ̀ rántí torí mi ò ní tẹ̀sí pé ìgbà tó ti sọ̀rọ̀, tó ti ń
Tó ti ń takò ara ẹ̀.
Ṣe kàyéfì ẹ̀, tó ti ń ṣe kàyéfì sí mi, mi ò wá ní interest mọ́, mi ò dá lóhùn mọ́ láti ìgbà yẹn. So until ọjọ́ tí tó lọ gba oyè man o war yẹn, tó jẹ́ pé uniform tó wọ́n fún, ṣòkòtò tó wọ̀, ìgbà tí ṣòkòtò yẹn ṣó, òun kò dẹ̀ ní belt. Mo á yọ belt mi, mo á fún belt mi. Gbà tó fi sí ṣòkòtò yẹn, ó fẹ́ round waist ẹ̀ tó ẹ̀ méjì. So mo ti wò pé ah, so
Ọ̀gá. Bàbá mi gbadé ṣeré, you're welcome, sir. Mo ń gbá yín sà.
So mo á ní, ah, so máa ní dírín bí eléyìí, Fúlàní definitely, dájúdájú Fúlàní ni máa ní.
Àwa wọlé ẹ̀ sà. Tẹ́mi bá sọ wípé mo rí tán, màá lọ sọ́dọ̀ ẹ̀, á lọ sọ́dọ̀ ẹ̀, á lọ tẹ́ ẹ̀ mẹ́fà ọ̀ ẹ̀ méje tí ìdẹ́ ẹ̀ ṣe mí nìkan. Ṣẹ́gbọ́n mi sà? Now, bàbá mi, tẹ́ bá tẹ̀ ní kẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ bá ní kẹ́ ẹ sọ, kẹ́ ẹ gbé bàbá yìí, yahoo yìí, ìmáàmù yahoo yìí, àdúrà gbèmí yìí àti bàbá Akíntóyè, ṣé ìran kan náà jọ ní sí ìran Yorùbá? Are they the same?
Ẹ má jẹ́ tọ̀rọ̀ yín. Máa yẹn wá, ó wá gbá àwọn ọmọ Yorùbá ni.
Kábíyèsí Olódùmarè.
Ó wá gbá àwọn ọmọ Yorùbá ni. Tí bá sọ fún yín pé ó ní hòtẹ́ẹ̀lì sí Ìlọrin.
Ó ti ní hòtẹ́ẹ̀lì.
Ó ní hòtẹ́ẹ̀lì sí Ìlọrin. Kò tí ju, mi ò rò pé ó tí ju 3-4 years tó kọ́ hòtẹ́ẹ̀lì yẹn báyìí pẹ̀lú owó àwọn owó Yorùbá tó gbà.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí Olódùmarè, 2022 láti lọ sọ́dọ̀ ẹgbẹ̀yìn. Kábíyèsí Olódùmarè, ó ní hòtẹ́ẹ̀lì sà, tẹ́ẹ̀dẹ̀ confirm ẹ̀.
Ó ní hòtẹ́ẹ̀lì. Ah, ó kàn jẹ́ pé mi ò mo strange sí Ìlọrin ni. Bí n bá ṣe bẹ́ẹ̀ ni, màá gbèyàn débi tí hòtẹ́ẹ̀lì yẹn wà.
Jésù mi o.
Mo strange sí Ìlọrin, so mi ò mọ Ìlọrin dáadáa.
Olódùmarè, ẹ̀ẹ́dẹ̀ lórúkọ hòtẹ́ẹ̀lì yẹn níjọ́ tẹ́ lọ?
No, mi ò wo orúkọ hòtẹ́ẹ̀lì yẹn. Inú mọ́tò ẹ̀ ló kàn ló wà mí sí ló gbé mi lọ. Gbàtà débẹ̀ ló wá sọ pé wọ́n á béèrè pé èló ni accommodation wọn. Àwọn yẹn sọ pé bóyá 20,000 àbí 18,000. Wọ́n á sọ pé ní bàbá, mi ò ní owó yìí láti san. Wọ́n á ní, "Ah, ìwọ gómìnà, ò lówó láti san." Mo ní ò ní o.
Oh my God. Ẹ gómìnà náà, tẹ́mìnà bá ti lọ sí Ìlọrin, gómìnà ló máa pè mí.
Gómìnà ló máa ń pè mí.
Your Excellence, àbí bó ṣe sọ wípé ẹ̀yin nìkan náà sì rí nínú gómìnà yìí, wọ́n ti sack mi àtọmọlúkà nìyẹn o. Gómìnà ló pọ̀ ọmọlúkà, gómìnà ló pè mí náà. Bọ̀bọ̀ kan wà ní Ọ̀ṣun, Làwà, gómìnà náà lòun náà, ó ti sack gbogbo wa nígbà tá a rówó fún. Ikú ló máa pa ọmọ àlè dànù.
Kò lè mú jẹ.
Láṣẹ Olódùmarè. Àwọn ọmọ Yorùbá, Kí ni ìmọ̀ràn tẹ́ ní sáwọn ọmọ Yorùbá tó sì ń gbáyìn tẹ̀lé lẹ́yìn sà?
Mú jẹ.
Torí nígbà kan náà ẹ̀yin náà ń tẹ̀lé lẹ́yìn, ẹlẹ́jọ́ lọ́gbóyè mánu wọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn kan sì pera wọn ní ọ̀tà tó sì ń tẹ̀lé lẹ́yìn, àwọn kan sì pera wọn ní Àgbẹ̀kọ̀yà tó sì pera wọn tó sì ń tẹ̀lé lẹ́yìn, àwọn sì pera wọn ní vigilante tó sì ń tẹ̀lé lẹ́yìn sà. Kí ni àmọ̀ràn yín sí irú àwọn bẹ́ẹ̀, kí tó wá sọ àwọn program tó lọ sí ní ìjẹta?
Ṣe rí mánu wọ̀ yẹn, wọn òun nìkan wọ́n fún lóye. Then ṣe rí àwọn Yorùbá tó ṣe ń tẹ̀lé tó jẹ́ pé wọn ò tí ì róòótọ́ ìsáyàdà, kó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá àtàtà tó ò tí ì mọ bí máa yẹn ṣe rí, tó ò tí ì mọ oríṣi ẹ̀dá tó Ọ̀ kó jẹ́ pé àwọn Fúlàní ẹgbẹ́ wọn tó ti use mọ́ Yorùbá dáadáa, tó ń dẹ̀ fẹ́ da Yorùbá.
tó jẹ́. Kábíyèsí Olódùmarè.
So nǹkan tèmi rí sí ibẹ̀ yẹn nìyẹn. Ìsáyàdà kó jẹ́ pé àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ pé wọ́n ti gbọ́ Yorùbá dáadáa, wọ́n ti use mọ́ Yorùbá, tó ń dẹ̀ fẹ́ da Yorùbá dànù. Ok, àti tó bá jẹ́ pé àwọn yẹn ló sì ń tẹ̀lé, àwọn yẹn ò dẹ̀ lè padà lẹ́yìn ẹ̀ láíláí, because Fúlàní is Fúlàní anywhere.
Ó ti yọ mí ní gómìnà.
Tàbí kó jẹ́ pé àwọn ọmọ Yorùbá àtàtà tí wọn ò tí ì mọ oríṣi ẹ̀dá tí wọn ò tí ì mọ̀ pé olè paraku ni máa yẹn.
tó jẹ́ Torí pé ó jà yín lólè.
Ó jà mí lólè ni.
Kábíyèsí Olódùmarè.
Àrùmọ̀kọ́rọ́, àrùmọ̀kọ́ iṣẹ́ àrùmọ̀kọ́rọ́ ni Yorùbá máa ń pè.
Ọgbà àlùmọ̀kọ́rọ́ yìí.
Ọgbọ́n àrùmọ̀kọ́rọ́ yìí.
Èmi ni mo gbà lọ́wọ́ bàbá kan sẹ́, almost 8 or 9 million ló fẹ́ dàgbà lọ́wọ́ ẹnìkan tó ní bàbá rẹ̀ ní oríṣi Áfíríkà mẹ́ta tí ìyẹn lóun fẹ́ kí n wà, òun fẹ́ kí n wà lára team yẹn níṣẹ́ ẹ fi já. Ọlọ́run ní kí yẹn sọ̀rọ̀. Bàbá kan wà ní Germany, ó béèrè owó màálù lọ́wọ́ bàbá àgbàlagbà, bàbá 80, 84, 85, pé kí lọ wọ́wọ́ màálù wá. Ọ̀nà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gba owó màálù méjì méjì, 600 600, 500 500. Ẹni ó wá já ọmọ Yorùbá ló lè ní, àbí ní tẹ́ sọ kọ́ nìyẹn sà?
Ọmọ Yorùbá ló lè ní.
Ìmọ̀ràn yẹn, ẹ kàn sọ fáwọn yẹn níbi yàwọn àti ìmọ̀ orí èèyàn tó jẹ́. Kí ni ìmọ̀ràn yín? Ṣé káwọn ọmọ Yorùbá sì máa tẹ̀lé lẹ́yìn ni? Ohun tó bá sọ ká máa gbọ́, tó dọ́nà máa ṣe Yorùbá nation in Nigeria, ṣé ká sì máa tẹ̀lé lẹ́yìn ni, àbí ó ń tàn wá?
Tẹ́rẹ̀, àmọ̀ràn mi ni pé sí àwọn Yorùbá tó ṣe, tó bá jẹ́ pé Yorùbá àtàtà, tó bá jẹ́ pé ọmọ ọkọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá ló sì ń tẹ̀lé, àmọ̀ràn mi ni pé wọ́n kúrò lẹ́yìn ẹ̀.
Ok, ẹ ṣé bàbá mi.
Wọ́n kúrò lẹ́yìn ẹ̀.
Ẹ ṣé bàbá mi. So gbogbo àwọn fídíò
Wọ́n dẹ̀ lójú, wọ́n dẹ̀ fi gún lójú, wọ́n tó kúrò lẹ́yìn ẹ̀, wọ́n fi gún lójú.
Pé olè ló wájà.
Pé olè ló wájà.
Ẹ ṣé bàbá mi.
Ó jà wọ́n lólè.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì í sà. Ẹ ṣé o. Yes sir, yes sir. This is one of our evidence. Ta ló tún pè yí báyìí? Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, màá pè padà, màá pè padà. Hello sir. Hello sir. Yes sir, yes sir. Àmín bàbá mi. Yes sir. Ṣe fẹ́ dá ṣètò wa ni sir? Ok. Ee, ẹ má bínú mọ́, ẹ má bínú. Bíyà ẹ, ok. Ṣé kí n gbé sí speaker táwọn èèyàn gbọ́ yín sà, kí gbọ́ yín lé? Ẹ jẹ́ ẹ bàbá mi tẹ ṣe rí tí ọ̀tá bá ń ṣe wá, tá a bá tú àṣírí wa, á máa tẹ̀síwájú ni, á máa gbókùn. Ṣùgbọ́n ọ̀tá tó bá ti ń ṣe wá, tá a bá ti ń fi ẹ pé eléyìí ó lèrè o, eléyìí ó ká wa láṣọ o, ó jà wá lólè o, Tí àṣírí wọn bá ti ń tú sà, wọ́n á lè mọ̀ pé Yorùbá, àṣírí wọn ti tú ní lẹ́yìn àgbà bí sọ pé ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tónú.
Ọjọ́ kan tó lóhùn.
Bàbá, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín sà.
Ó ní mo ti máa ń rí agenda tí mo máa ń attack ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan sà, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni mo ṣe fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ ẹni bàbá.
Ẹ ṣe bàbá, kí lorúkọ ẹ̀ tí ń jẹ́ òdòbodòbò, olórí burúkú tó pèrè ní sẹ́ríkì kínní kan.
Chief Imam, Chief Imam.
Ó lè ní.
Kai.
Ó lè ní, Chief Imam, ó lè ní. Ọ̀rọ̀ yín tẹ́ sọ tí mo rí, mo ní à á kí n ní nọ́mbà bàbá yìí lọ́wọ́. Gbogbo tí n bá rí information bàbá yìí, má lè máa jù sí yín.
Okay, sir.
Pé wèrè ni. Àwọn ọba wọn yóò tí ì mọ̀. Ó dúró náà wà secretariat, ó káwọn olórí burúkú ẹgbẹ́ ìjọ wọ́n sọ̀sọ́kùsọ jáde lẹ́nu. Mo wò wọ́n, mo rí pé èèyàn burúkú làwọn eléyìí. They are not ready to cooperate except wọ́n fẹ́ deform wa, wọ́n fẹ́ destroy wa. Kéèyàn dẹ̀ tètè já gúnra ni, torí gbogbo ìrìn tí Yorùbá Nation ń rìn, mò ń follow, torí mi Ìbàdàn ni mo wà.
Okay sir.
Ìbàdàn ni mo wà.
Okay sir.
Àti Èkó ni mo ti wá sí Ìbàdàn, àwọn tèmi náà dẹ̀ wà ní Èkó tí mò ń fún ní information.
Okay sir.
This is how it goes, this information ahead. Ṣùgbọ́n tọ̀dọ̀ yìí tí mo wá gbọ́ yìí, ó move mi pé ah, so bàbá yìí ó máa ṣẹ̀sín gbẹ̀yìn ní.
Àṣẹ. Ilẹ̀ Yorùbá gbọ́, Olódùmarè gbà á.
Kò sírú ọgbọ́n tó lè wù kó dá, kò sírú ète tó lè wù kó ní, ó máa ṣẹ̀sín gbẹ̀yìn.
Àṣẹ wà.
Ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ó máa tú láṣìírí.
Àmín, àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, torí pé kí ni wọ́n ti jẹ́ ọmọ Yorùbá jù. Ẹ lọ pa màálù, ẹ mú màálù mẹ́jọ wá, ó lọ sùn lọ́tẹ̀ẹ̀lì, ó máa káwọn obìnrin kiri.
Ẹ mẹ́ta mẹ́ta ló kó wá sọ́dọ̀ wa ń bẹ̀.
Bàbá wa tó jẹ́ aládarí ò cooperate pẹ̀lú ẹ̀, iṣẹ́ tó ọ̀run ẹ̀ wà lọ́rùn ẹ̀. Ó lè ní o.
Ó lè ní.
Ó lè ní o. Ẹ jẹ́ ká tó àṣírí ẹ̀ káyé gbọ́. Ó lè gidi ni, kì í ṣe èèyàn Fúlàní tó gbọ́ Yorùbá tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Yorùbá, olórí burúkú. Ẹ wo tí mo send sí yín, ẹ wo bọ́n ṣe ń fi helicopter supply ìbọn.
Ọ bọ́n ṣe ń supply lẹ́kìtì ńgbà kan nìyẹn. Mo gbọ́ yín sà.
Kí ló fà á? Àwọn bá dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wò. Àwọn tá a pè láládarí, House of Assembly, rep, gbogbo wọn, they keep quiet. Àwọn aládarí tá a tún pè láládarí, gbogbo wọn ń wò bí musu. Are we going to silence? A máa gba ẹ̀tọ́ wa, máa gbà o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀tọ́ wa máa gbà o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ire ayọ̀ wa máa gbà o.
Àmín, àṣẹ Èdùmàrè.
A ní kú.
Àmín, àṣẹ Àmín, àṣẹ Àmín, àṣẹ.
A ò ní rùn. Ẹ̀yin náà ò ní kú, ẹ̀ ní rùn. Sunday Igboho àti bàbá wa Akínbájí kò wọ́n ní kú, wọ́n ní rùn.
Àṣẹ wá.
Aṣojú wọn Láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Àṣẹ Elédùmarè. Yes, sir.
Torí mo tiẹ̀ like program tó mo wò last, mo ti máa ń send sí yín, but mo rí pé you are always busy.
Ẹ má bínú.
Tọ̀sán tòru lẹ fi ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
So ní ò jẹ́ ń bá yín jàǹpátá ni mo ṣe pé pàdé mi Kóìkì, fún mi ní nọ́mbà Èkìtì, fún mi ní nọ́mbà èyí dára, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Òtórí ẹ̀ ni mo ṣe gbà. Mo dẹ̀ dínú mi dùn nípa ẹ pé mo fẹ́ pè yín padà lẹ́tọ́ padà pè.
Ẹ ṣé bàbá.
Ẹ wo, ẹ sọ fún gbọmọ Yorùbá kọ́ máa ẹ̀ bá ẹ̀ sí bàbá ìwèrè yìí mọ́.
Bàbá mi o.
Ọba tó bá létí kó gbọ́.
Bàbá mi.
Ọba tí ò bá létí kó gbọ́. Oko náà máa fi báyé wọn jẹ́ gbẹ̀yìn.
Àṣẹ gbà, àṣẹ, àṣẹ. Mọ ẹ iṣẹ́ rí, ẹ rí ìlà tó wà níbi ẹ̀gbẹ́ ojú bàbá yẹn sà?
Mo rí gbogbo ẹ̀.
Ṣé ilẹ̀ yóò Ìlú wo náà ti kọ́ ní ilẹ̀ Yorùbá sà?
Mo rí. Èmi ò rí o, mi ò rí o. Mi ò rí o. Ilẹ̀ Yorùbá ò kí ń kọlà bí eléyìí o. Ilẹ̀ Yorùbá ò kí ń kọlà. Ó nílà Ìbàdàn, ó nílà Ògùn. So Èkó tó dẹ̀ náà tá a máa wò àwọn yẹn tí wọ́n ní no man's land, which is Àwórì àtọ̀tà. So tell me, what is the only motive against Yorùbá tí o bá sí pọ́nrán wá sáàrin wa?
Kábíyèsí Olódùmarè.
Let us destroy his motion, motive. Let us destroy it once and for all. A gbọ́dọ̀ wojú, kò sí ìbẹ̀rù kankan fọmọ Yorùbá mọ́.
Ẹ ṣé bàbá mi.
Ìnira yìí ti tó gẹ́.
Okay, sir.
We need to come out and fight for our rights.
Yes, sir.
That is just it.
Ẹ ṣé bàbá.
Bàbá Èkìtì, you are victorious.
Thank you, sir. Thank you, sir.
And you will get higher.
Amen, sir.
In the name of Jesus Christ.
Amen.
Ẹ ní kú, ẹ ní rùn.
Àmín, sir.
Iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́.
Àmín, àṣẹ.
Iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́, ayé ò ní rí yín mú. Mo mọ̀ ẹ̀gbọ́n bá yín fínra, mo mọ̀ ẹ̀gbọ́n bá yín fínra.
Àmín, àṣẹ.
Ẹ̀yin ilẹ̀ máa jẹ́rí bẹ́ẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àìsàn àìwo yín lórí ọ̀rọ̀ ìlú yìí, ẹ máa jẹ́rí alálẹ̀ àwọn ọmọ gbẹ̀yìn.
Àmín, àṣẹ, àmín, àṣẹ Èdùmàrè.
Ṣẹ gbọ́?
Àmín, àṣẹ sir.
Ẹ kú ètò.
Ẹ ṣé bàbá mi.
Màá tún padà pè yín.
Okay, sir.
All right, sir.
Yes, sir. Opportunity wà, ẹ jẹ́ kí gbogbo wa pè wọlé. 08064993262, 08064993262. Kí ni opinion yín nípa ìlà mẹ́ta ẹ̀gbẹ́ bíbá yìí àti ẹgbẹ́ ọ̀rọ̀ bàbá yẹn? Ó ní ó jà òun ló lè, bàbá yẹn ló jà òun ló lè. Ah, mo lọ sílé Sunday Igboho, mo lọ ṣàdúrà ńbẹ. Àwọn ọmọ Yorùbá tó máa rọ̀jò àpé bàbá yìí táì, wọ́n tún máa rọ̀jò àdúrà, wọ́n máa rọ̀jò àdúrà, torí pé irú àwa yóò rí owó fún chief imam. Ó yọ mi ní gómìnà, ó yọ ọmọ lúkà, ó yọ làwà, torí pé mi ò rówó fún bàbá yẹn nìkan ló yìí rí àṣẹ gómìnà. Nígbà tó rí owó gbà lọ́wọ́ ẹ̀, ìwé document tó ló ń gbé lọ sí Amẹ́ríkà kò tí ì rí gbé dọ̀hún. Bàbá, ẹ ló bàbá mi.
Hello, sir.
Yes, sir.
Ṣé ti wà lórí ètò?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́n. Ẹ mo gbàgbé láti fi kún cream tí mo ní mo kó fún pé kó kó fún àwọn bàbá tí ò kó fún wọn. Tẹ́rí ẹ ẹlẹ́tì mo fún yín yẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé kẹ́ ẹ bá mi fún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
Ìdájì ìgò yẹn márùn-ún ni mo kó fún, tí mo ní kó distribute ẹ̀ fún Prof Dr. CSI. Adéníran gbà yẹn, Adéníran ò tí ì dà, kò tí ì dà.
Kẹ́ lè mọ̀ pé ó ti pẹ́ tó ti ń gbá bàbá yìí o. Láyé Adéníran ni o, láyé Adéníran ni o, láyé Adéníran ni o, kí Ayílóge tó wọlé o.
Àtàyè mua.
Ṣé ń gbọ́? Ló ti ń gbà wò.
Kó fún àwọn mẹ́rin yẹn, mo ní kó fún àwọn mẹ́rin yẹn, kó òun dẹ̀ mú kan. Lẹ́yìn yẹn, ìgò wẹ́wẹ́ 10.
Ṣé ń gbọ́?
Tó kó pẹ̀lú ẹ̀ tí mo ní kó distribute, tí mo ní kó fún àwọn tó bá wù ú.
Ṣé ń gbọ́? Ọlọ́run máa mú bàbá mi. Ẹ ti sọ lẹ́ẹ̀kan ní kò lè ṣe gbé, kò lè ṣe gbé, kò lè ṣe gbé. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ọ̀rọ̀? Torí pé irú àwa yóò rówó fún ó gba gómìnà lọ́wọ́ mi. Ìhun tó dùn mí jù nìyẹn. Ṣé gbọ́n pé mo ti sọ ń gbà kan, mo lórílẹ̀‐èdè tá àti ìgbà àwọn kan ti ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ìwọ ni gómìnà, ìwọ ni senator, ìwọ ni rep, ìwọ ni councillor. Ikú gbígbóná ló máa pa bàbá yẹn. Nígbà tí Yorùbá wà lẹ́nu ikú, ó wá ń lo orí ọ̀fẹ́ yẹn, ó wá ń lo àǹfààní yẹn pé Yorùbá wà nínú ìpọ́njú, ó wá fi ń gbá ìran Yorùbá. Ṣe rò pé ó máa látúbọ̀tán tó dáa ni? And I pity all the Yorùbás tó ṣì ń tẹ̀lé lẹ́yìn. I pity those people call themselves Àmọ̀tẹ́, ṣe Àmọ̀tẹ́kùn kọ́ lọ, vigilante, Àgbẹ̀kọ̀yà. Ni mo fi sọ wípé Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀ gìrìgìrì. Sunday Ìgbòho tán sọ wípé ó gbowó, ó gbowó, ó gbowó, ó gbowó. Ké àwọn tí Sunday Ìgbòho bá gbowó, bí àgbà tó wà nínú ẹ̀wọ̀n ni o, àbí ìgbà tó jáde síta ni o, kán wá mú ẹ̀rí síta. Ẹ̀rí Chief Imam ń bẹ lọ́wọ́ mi, ó bẹ lọ́wọ́ mi rẹpẹtẹ. Tán tún send àwọn dollar account tán fi ń sanwó fún bàbá yìí. Gbogbo rally tẹ́ ń lọ yẹ, tẹ́ ń rí tó ń lọ, ó ń gbowó lọ́wọ́ wa bí wèrè ni. Kó tó dé abill ẹ̀, abill kò ní gbé mọ́tò wá orú tèkìtì, àwa la lọ gbé fún ara wa. Tó dẹ̀ sọ fún wa pé òun ò fẹ́ hòtẹ́ẹ̀lì ẹgẹ́ẹgẹ́ o, ká fún ní hòtẹ́ẹ̀lì tó máa super dáadáa, tọkàn máa fi balẹ̀. Tàdẹ̀lẹ́ lọ́jẹ̀ ń bẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi wa mẹ́ta, yèyé ṣùà, yèyé múwà, yèyé bẹ́wàjí of Yorùbá land, yèyé oge of Yorùbá land, yèyé taná oge of Yorùbá land. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹ tó bá dọwọ́ òru, bàbá ń gbá bọ́ọ̀lù síra ni. Ó mọ free kick gbá burúkú, ó ń fowó Yorùbá, ó fi ń lala kúkú làlá kiri. Ìran Yorùbá dẹ̀ wà nínú ìgbèkùn. Ẹ wá ní irú ẹni bẹ́ẹ̀ kéèpé ọmọ mọ èpè máa mọ jọ. No be no, no be no, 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 no. Èpè máa mọ, èpè á mọ o, èpè á mọ, èpè gbẹ́dọ̀ mọ, torí Chief Imam ti ṣiṣẹ́ èpè fún ìran Yorùbá. Èpè gbẹ́dọ̀ mọ, èpè gbẹ́dọ̀ mọ. Mo kàn án, èpè gbẹ́dọ̀ mọ. Àwọn dollar account rèé, òun lẹ́ ń wò yìí. Ó ní eléyìí, Umar Abdulrahman, Access Bank ló fi gbà $100. Kí ni date? November 5, 2021 ló fi gbà. Dollar account ní o, oore o, àṣírí máa tú. Sendwave, Abdulrahman uno, eléyìí Usman Abdulrahman. Ee, orúkọ ẹni tó send ẹ̀, mo gbé yẹmi. Èló lélẹ́yìí? 200, no, $350. Date ìgbà wo lẹ send eléyìí? Ìwọ náà gbé date síta. Eléyìí ò fẹ́ gbé date síta o, eléyìí ò gbé date síta. Eléyìí náà, another one, Abdulrahman Usman Abdulrahman, eléyìí $200, November 5, 2021. Bó ṣe ń gbà lọ́wọ́ ọmọ Yorùbá nìyẹn o. Another one again, Umar Abdulrahman, eléyìí wọ́n wá fi àdúrà gbè mí sẹ́yìn ẹ̀. Èló lélẹ́yìí? Ṣé kìí ṣe $1,000 lélẹ́yìí? Ogun ti jà o, ogun ti jà. Ah, Ọlọ́run o, ta ni Yorùbá ṣẹ̀? May 2, ọjọ́ Monday, May 2, láago 9, aago mélòó? Aago 5 ìdájí. Date yẹ o pé. Ah God, bó ṣe ń gbà nìyẹn o. Lára àgbò tó gbowó ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá rèé o. Ṣé ń rí Abdulrahman Usman Abdulrahman, àdúrà gbé. Ẹ má pè ní Yorùbá, ṣe é kàn pé Chief Imam Yahoo man. Eléyìí náà, Usman Abdulrahman, àdúrà gbèmí. Yes, jẹ́ kí n, how many dollar, how many dollar, how many dollar, how many dollar? Eléyìí, 23 December 2022, $250. Bó ṣe ń gbà nìyẹn o, bó ṣe ń gbà nìyẹn o. 2023, Ah, wàhílò, wọ́n ti bá ṣí account, wọ́n tún ṣí dọ́là account. Ah, hello, èyí tá a bá wí fọ́gbà lọ gbọ́gbọ́, èyí tá a bá wí fọ́gbà lọ gbàgbà, àsùnmọ́ padà dà ní tíkì àjà. Ó yà ohun tí mi bá ti sọ fún ẹ, bó ṣe ń pè fún wọn nìyẹn. Ẹni tí mo wà ń bẹ̀, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti máa sọ pé ẹ má send owó sí mi kélekèle, ẹ open ẹ dọ́là account fún mi tẹ́lẹ̀, open ẹ̀. Ó ní eléyìí statement kìíní kan burú. Ó dà ìlànà ti ṣe Alhaji Imam Àdúrà Gbà, Chief Imam Yorùbá, beside ọjà Ìyá Bridge, Ìlọrin, Kwara State. Letter of invitation tó fi máa wá ṣe kínní òun lélẹ́yìí. Lẹ́yìn ìgbà tó ṣe yẹ tán, another one. Ṣe ń wo ẹ̀rí ń bẹ́ẹ̀ tá a máa print gbogbo ẹ̀ jáde síta. Òun rèé, òun rèé o, òun rèé. Umar Abdulrahman, tí ó bá jẹ́ wípé àwọn wọ̀nyí finú fẹ̀dọ̀ fún ní owó yìí ni wọ́n ní send ẹ̀ sí Lady K. Document tó ló ń gbé kiri yẹn náà ni. À ń lọ sí United Nations lọ́la o, à ń lọ ìwé wa, a fẹ́ gbé lọ, a fẹ́ tẹ̀wé, a fẹ́ ṣe gbogbo ẹ̀. Date ìgbà wo leléyìí? Ẹ ní nísìmí bẹ́ẹ̀ ṣe ń ba ayé Yorùbá jẹ́. Ọ̀yà ìwọ, open, open, open. Another one leléyìí. Open, open. Ó ti ṣẹ́ spinal cord ọmọ Yorùbá tán. Ọlọ́run ló ní kí àṣírí ẹ̀ tètè tún kó lọ gbà wọ́ọ̀dù. Èrè dídá máa fi mọ̀ wípé it is time for us to face enemy. Tá a bá kó àwọn wọ̀nyí mọ́ra, ibi a máa continue láti máa ta àwọn èèyàn wa jẹ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, memory wọn ò kún mọ́. Memory wọn ò ṣe kíni, kò kún mọ́. Ẹ kò ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tá bá ti gbé débà tó parọ́ fún wọn báyìí, wọ́n á fọ́tò it ni. Ṣé tá a bá wá díẹ̀ dáadáa, a ní sọ pé ó wà lára àwọn tó fi ṣẹ́ tó mú iṣẹ́ olóyè Ìgbòho lẹ̀, tó sọ wípé Sunday Ìgbòho lè àti bàbá Akíntóyè olè lórí ọ̀fẹ́ àti wálé wálé mọ́. Ìgbà tá à ń ṣòkú ìyá olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ní Ìgbòho, Ìgbòho kíyìn Ìlọrin, ó súnmọ́ Ìlọrin. Àárín Ìgbò, àárín Ìlọrin làwa gbà kọjá lẹ́kìtì mi báyìí. Àwa Ondo State, Èkìtì State, a lọ ní gẹ́gẹ́ bí comfort táwọn èèyàn mọ̀. Àwọn ọmọ Ìlọrin kan tó fẹ́ ṣe rough lọ́nà táwọn bẹ́ẹ̀ sì wá tún ṣìyà fún wọn láàrin ọjà Ìlọrin ẹni tó sọ pé ẹ fà àwọn eléyìí, àwọn ọmọ Ìgbòho lélẹ́yìí o, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n lọ. Wọ́n tún bẹ̀ wá ní pé ẹ máa lọ nílọ títí yín, ẹ má bínú. Àárín Ìlọrin yẹn la gbà títí àfi dé Ìgbòho. Àárí àdúrà gbèmí ní ibi òkú ìyá olóyè Chief Sunday Ìgbòho. Abẹ́ẹ̀rí bóyá èmi ni mi ò rí, torí ara mi ò balẹ̀, alára kò balẹ̀ lèmi. Eléyìí tá a tún ṣe nígbà tí ìyàwó bàbá náà tún kú lẹ́kìtì ń bíbà yìí, kò mọ̀ yọjú. Ó bá lóun náà yàn wá, wọn náà ní káwọn àwọn Yorùbá Nation mọ̀ yọjú. Bó ṣe fídíò ń bẹ̀ kẹ́ lè mọ̀ wípé olè ọlọ́ṣà tó jìnnà sí òótọ́ ní àdúrà gbèmí. Ọmọ Yorùbá, ẹja jìnnà sí. Ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè. Ọmọ ọkọ ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tó ń alárere tó ní sí ìran Yorùbá, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ tó lódùmarè dẹ́ máa bá kẹlẹ́yìn, torí pé mo mọ̀ pé Ọlọ́run ọba mi ló rán àwọn ọmọ yìí. Èpò, èpò, èpò ní àdúrà gbèmí jẹ́ nínú àlìkámọ̀ Yorùbá tí èmi àti ìwọ gbọ́dọ̀ pawọ́pọ̀ láti fàtú. Ó sì ń tọ́ ọmọ Yorùbá jẹ́ o, ó sì ń gbowó lọ́wọ́ wọn o. Gbogbo àwọn tó kó káàkiri yẹ, ó fi wọ́n ń powó kiri ni o. Ìkòkò ọbẹ̀ ni wọ́n o. Ẹ wo bá àti lọ sọ́dọ̀ ọba kan, wọ́n á ní ká ìmáàmù wa, ẹ máa kú iṣẹ́ o, ẹ bá mi send dọ́là account yín gbọ́, $500, $500. Ẹ̀ṣẹ̀ ẹ máa kówó ńlá ni. Ó sì ń gbowó, ó sì ń fọmọ Yorùbá gbowó. It is better ká ṣíṣọ lójú eégún, kọ́mọ Yorùbá mọ̀ wípé àwọn wọ̀nyí ò wà fún ìran Yorùbá, ìṣubú Yorùbá ni wọ́n dìde fún. We must not allow them to succeed. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin bàbá mi l'Amẹ́ríkà, ẹ̀yin ìyá mi l'Amẹ́ríkà, ní Canada, káàkiri gbogbo àgbáyé. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ẹ̀yin náà lè sọ pé nípa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n, àtọ̀rọ̀ ẹnu wọn la ó fi dá wọn lẹ́jọ́. Ẹ ti rí ẹlẹ́rìí kan ló jáde síta tó ń sọ̀rọ̀ yẹn. Ó ló ja òun lólè, ó ja òun lólè, ó gba 750 pé wọ́n fẹ́ rán aṣọ. Ó ti sọ pé àwọn ti lé aṣọ ogun, wọ́n fẹ́ rán aṣọ ogun. Ẹgbẹ́ nígbà báyẹn, nígbà tó ń débẹ̀ ló ń ṣe ìwádìí pé oyè ló fẹ́ lọ gbà lọ́dọ̀ àwọn man o' war, tó sọ pé tá bá ti lè dá, tá bá ti lè quit tán, tó ń di commander tán, barrack tó ń bá ti wọ̀, wọ́n máa sọ pé ó yá, ẹ jáde, ó yá, gbogbo ẹ̀yin army, ẹ jáde. Man o' war will start to control the army. Ó yá, command ni all the barrack, command, who is the commander of this barrack? Ó yá, ó yá, call your commander, come here. The commander of Man o' War is talking. Ó yá, salute. Hey, hey. Ó yá, pack your load, get out. Ẹ ti mọ̀ pé wèrè ni ló ń ṣe Abdulrahman. Ẹ ti mọ̀ wípé ó lárùn ọpọlọ, ó lárùn ọpọlọ. Yorùbá, wake up. Yorùbá, wake up. When the man o' war We start to control the Nigeria, the control army. Man o' war go gbẹ́dọ̀ yájú sí ọlọ́pàá, àfẹ̀jẹ̀wẹ̀. Man o' war go gbẹ́dọ̀ yájú sí àwọn, ṣé àwọn báńsàlẹ̀ máa ń pè é, àwọn onígẹ̀bí gẹ̀ẹ́tì tèmi báyìí ẹ́ àfẹ̀jẹ̀wẹ̀. Á ṣe kí ni? Àfẹ̀jẹ̀wẹ̀. Ká má wá sọ pé man o' war àti wàá lọ fèsì àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn gan á lu àlùbọ́lẹ̀. Wọ́n ṣe láwọn Àmọ̀tẹ́kùn ò lágbára tó, Àmọ̀tẹ́kùn á lu àlùbọ́lẹ̀. Nígbà tí man o' war bá command army pé kó jáde nínú barrack, ó yá, bí ajá dúdú bá já igbó ní forílé, ẹ jáde nínú barrack yín. Ọlọ́run Yorùbá, ọlọ́gbọ́n, onímọ̀, olóye náà pè wá. Ẹ já lu ọgbọ́n wa, ẹ já lu òye wa, ẹ já lu ọgbọ́n wa, ẹ já lu òye wa. This is not the time to defend evil. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ òmìnira wa yẹ la fẹ́ gbà á, wọ́n sì pọ̀ láàrin wa, àwọn tẹ́tí tẹ́tí ń ṣe Yorùbá Nation, Sunday Igboho, iṣẹ́ ń tẹ̀síwájú, ọkọ mi, àǹtí mi, ẹ̀gbọ́n mi, brọ́dà mi, olórí orí mi, olówó ẹsẹ̀ mi, olówó apá mi, Ìgbòho tá a máa fi Ìgbòho mọ̀ rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ ìgbà ládé ládé ládé, Aláàfin òládé adé aládé, gbogbo ẹ̀ fake ni, fake. It is better we stand in a true way, torí ènìkọ́ àwa ọmọ Yorùbá. It is not because of today, torí ọ̀la wa ni, torí ọ̀la wa ni. Àwọn wọ̀nyí tẹ̀ ń wò yìí, wọn ò gbàdúrà kí ìran Yorùbá ó bọ́ kò nínú ìgbèkùn. Àgbàrá ni kò sọ pé onílé wó, onílé ni ò ní gbà. Ṣùgbọ́n tónílé bá ti ń wo àgbàrá lọ ní ọ̀kan tí ń bọ̀, tí ò múra pé irọ́, ìwà àgbàrá bíbá yìí ló gbà, torí tómi yẹn bá ti ń bọ̀, ibi tẹ́ bá yarí àgbàrá sí ló máa gbà. Tí ó sẹ́rí mọ́lé ẹ̀gbò tó wá ń wò wẹ́rẹ́wẹ́rẹ́ ni nìkan jẹlé, wẹ́rẹ́wẹ́rẹ́ lomi yóò máa gbá yẹ̀pẹ̀ foundation yẹn. Tó bá ti lè rí tó capture foundation ilé yẹn, ilé yẹn lọ. Àwọn èèpo nínú àlìkámà tó yẹ ká fàtúrè nínú ìrìn àjò yìí. Ẹ ṣé bàbá mi. Jẹ́ mọ̀ pé ìbọn tó wà lọ́wọ́ civil defence gan, ó tún lágbára ju tọlọ́pàá lọ, ní ò jẹ́ kí n dárúkọ wọn. Ìbọn tó wà lọ́wọ́ civil defence ó lágbára ju tọlọ́pàá lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ lọ́dọ̀ chief imam Man o' War lọ̀gá. Ee hey! Attention, màá wá picture yẹn jáde. Wọ́n dé fìlà dúdú sí lórí, wọ́n wé aṣọ funfun, rùgbọ̀n wá dàbí rùgbọ̀n òbúkọ, rùgbọ̀n wá dàbí rùgbọ̀n òbúkọ. Ọmọ àlè, ọmọ ìrankíran, ẹ lè rí ilẹ̀ Yorùbá bàjẹ́. We the ojúlówó ọmọ kò will not allow it to happen. Ẹ̀yin ọba wa, ẹ jí o. Lára àlejò ọ̀ràn tẹ́ ẹ̀ ń gbà fún ìran Yorùbá rèé o. Ẹ jí o. Ẹ̀yin ọba wa, ẹ jí o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Abdulrahman ti fẹ́ máa gbàṣẹ yín ṣe ẹ. Wọ́n dẹ̀ ní bólóde ò bá kú, ojúde ẹ̀ wú koríko, ojúde yín ti wú koríko. Abdulrahman ti fẹ́ máa gbàṣẹ yín ṣe. Ọmọ Fúlàní wá from nowhere, he now turn himself to a national leader of Yorùbá land. Shame on you, all our leaders, tẹ́ ẹ bá tètè dìde. Ó ní talkless of boy scout. Next, boy scout gan lágbára ju man o' war lọ. Mo mà rógo. Ee, bàbá Èkìtì tún lọ tábàtú lórí ọ̀fẹ́, àá tún pàdé ní kan bí aago 11 ságo 12 alẹ́ yìí. Aláṣẹ Olódùmarè àtàtìlẹ́yìn ẹ̀yin bàbá àtẹ̀yìn ìyá mi, kò ní sú mi, kò ní rẹ̀ mí. Yorùbá á gba ilẹ̀ wa, ilẹ̀ wa máa ní òmìnira. Ọlọ́run máa ṣèpínyà láàrin àwa àtàwọn ẹni bíi ìran Yorùbá yìí ṣe apààyàn. Ìran Yorùbá yìí ṣe apààyàn. Gẹ́gẹ́ bí mo ṣe máa wí, mo tún fẹ́ rán yín létí lénìí. Mo bẹ̀ wá, aṣọ ọmọlúàbí wa, ẹja bọ́ pamọ́. Ọmọlúàbí ni, ọmọlúàbí ni ló fún orú ìmáàmù lórí ọ̀fẹ́ tí ń gba ọmọ Yorùbá nígbàkúgbà. Tó bá jẹ́ pé wọ́n ti fèsì ẹni kan káwèrè mọ́ kọ́nà kankan gbé nígbàjú àwọn ọmọ area boys lẹ́kọ̀ọ́ tó balẹ̀ báyìí, tí 30 minutes tó ti balẹ̀ tí ò rí náà, a máa gbúrò Yorùbá, a máa fèrè sí ni.
Ìfẹ́ Olúwa Show.
Àwọn tó jẹ́ mi ò fẹ́ dárúkọ àwọn ọmọ àwọn yẹn tó sọ fún mi pé kí n dárúkọ wọn lórí ètò láwọn ojúlówó.
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra ọṣẹ àánú, ọṣẹ awẹ ìgúnwẹ̀ èpè, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bì, ọṣẹ back to sender. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó lókun bí tẹ́ fẹ́ gbé gbà, ọṣẹ arọ́bì tó máa dábì padà sórí oníbi ṣàrẹ́lẹ̀ tẹ́ ń wò lọ́wọ́ mi, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà nìyẹn. Ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, gbogbo àwọn àgbà tẹ́ bá ń gbọ́, tọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi, ìyọ́nú Ọlọ́run ọba lẹ máa rí. Ẹ ìwọ tó bá fẹ́ yọ́nú lẹ́rọ̀, wá yọ́nú lèlè lórúkọ Jésù Kristi ti Nazareth. Ẹ orúkọ Jésù la fi ṣàwọn ohun èlò àdúrà yìí. Ẹ yọ́nú àwọn àgbà aṣínà.
Arọ́bí, aṣẹ́gun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ọṣẹ àánú. Ọṣẹ àánú with pef, ó wà available. Ọṣẹ àánú with pef, ó wà available. Ọṣẹ àgbélépọ̀tà, ó wà. Ọṣẹ ìtúwọ̀ àwọn àgbà, gbogbo ẹ̀ ó wà, size by size ni, grade by grade. Then iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún nǹkan ìṣẹ́gun, nǹkan ìyọ́nú tí ò ní jẹ́ káyé máa bínú sí wa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, aka gbogbo lòwò lọ́mọ látilẹ̀. Ẹ pè mí. Ẹ ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi, ó pẹ́ tí mo ti mọ̀ pé ó ń gbàdúrà. Jésù ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ṣe kí ni oúnjẹ bíi idán confam. Lọ́fíńdà ní ọ̀nàlà, back to sender, Holy Michael, Miss Paris, 77, gbogbo ẹ̀ ló wà available, gbogbo ẹ̀ ló wà available. Mo l'ordinary perf, mo dẹ̀ láwọn tó níṣẹ́ nínú. Ọ̀nàlà tó níṣẹ́ nínú wà, iṣẹ́ ìbùkún ni. Back to sender, iṣẹ́ ìṣẹ́gun ni, ó wà. Holy Michael, iṣẹ́ ìṣẹ́gun. Àwọn tó níṣẹ́ nínú tí kò nídìí pẹ́ ń dara yín láàmú, ẹ kọ́ra get nǹkan yẹn gbé sílé. Tẹ bá ti ń rí sign tí ò ṣe titi yín báyìí, ẹ rọra tá sínú omi, ẹ lọ fi wẹ̀, kíbi padà sórí oníbi, àránsí kó padà sórí alárànsí, ẹ̀fún kó padà sọ́dọ̀ ẹlẹ́fun, èdì kó padà sọ́dọ̀ eléèdì. Bákan náà, òróró ìṣẹ́gun, òróró àánú tó níṣẹ́ nínú, confam, gbogbo ẹ̀ ló wà. Gbogbo ẹ̀ ló wà. Miss Paris, òun náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́, any kind of spiritual item, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ ọṣẹ àṣeyọrí náà ni, gbogbo ẹ̀ ló wà. Kò sí ohun tẹ́ fẹ́, yeah. Kò sí ohun tẹ́ fẹ́ tí ẹ ní rí. Kò sí nǹkan tẹ́ fẹ́ tó ti jẹ́ anything tẹ́ lè lò fún spiritual item, curse breaker, awẹ́bíwẹ́ èpè, gbogbo èpè képè téèyàn kan lè máa rò pé òun lè gbé yín ṣẹ́, ẹwẹ́ dànù, back to sender, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, aṣọ, jewelries, gbogbo lòwò ní Lady K o. Mo máa sọ fún yín o, kò sí business tèmi ò lè ṣe tó bá ti jẹ́ business tó pure, tó clean, tí ò ní àní-àní nínú. Ọ̀tọ̀ ni kéèyàn lo iṣẹ́ kó má rí iṣẹ́. No, kì í ṣe bíbá ẹ lò ó kẹ́ ní testimony ayọ̀, kẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run, nítorí orúkọ Ọlọ́run la fi ṣe wọ́n. So ẹ pè mí, èyí tẹ́ bá ti fẹ́, ó wà ń bíbá. Bákan náà, gbogbo èyí tí ẹ bá fẹ́ ra jewelry, ẹ fẹ́ ra purse, gbogbo ẹ̀ ló ṣe kí ni ní Lady K Ìfẹ́ Olúwa Show ni mo ní o. Ojú òní tìyìn. Ẹ patronize mi, ẹ bá mi rajà o. Ajé àfilẹ̀ tiyín náà ṣe bùgbé. Àdúrà gbogbo wa jọ máa ṣe kí ni, ó jọ máa gbà. Àwọn Kampala lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ni mo ní. Àwọn àdìrẹ tó fine lóríṣiríṣi, àtàṣọ àwọn daddy daddy, gbogbo ẹ̀ ló wà. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tìyìn. Ẹ ṣeun gan ni. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. WhatsApp number tẹ máa fi reach mi, òun lẹ́ ń wò yẹn. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ire o.